Wọ́n mọ̀ pé arọ tọmọ ẹ̀kọ́ kànga yóò jù dé station ni.
Hey.
Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Tó o bá níbi arọ tí ń ṣe patí kéléré tó dé ti ń jó.
Ó ti ń jólẹ̀.
Ah, kò ní jó bí yóò tó sí à yóò sá káàkiri àgbò.
Ìrẹsì ₦40, màmá mẹ́rin kí lè bó pọ̀nmọ́ raincoat, raincoat èèbó pọ̀nmọ́ pum pum ọlọ́pẹ́ ráìsì ₦40 pum four.
O ti lọ bí olójú kan ti ṣe patí rí?
Àwọn ọ̀lọ́rí sà.
Ẹ lójú kan, olójú kankan nínú family.
Ah, kò sí sà.
Pé bọ̀dá yín kan fọ́jú kan.
Ah, no, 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 no.
Àwọn ní máa sábà ṣe cameraman. Ọmọ pé olójú kan tó ṣe cameraman àbí sọ̀fí Ọlọ́run ti fún kan nù rẹ̀ ṣe gbé kan kú fọ́ náà bí ó ṣe dì náà ni. So tó lójú kan bá ti ṣe patí, tó bá níṣẹ́ ti jẹun, ibi tó rí òní. Ẹ̀yin tẹ́ wà sáìdì ibi tí fúláì ti fọ́ọ̀mù ẹ bọ̀ báyìí ni.
Olórí burúkú náà jẹ́ sálọmọ o. Nígbà wọn mú alọ́mọ kejì, gbogbo àdáyọ jókòó, orí wọn ti di méjì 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 méjì, máa wò pé síbẹ̀ ní grand làwa ni.
I finish in Unipetrol and I have HIV in English.
Ẹ kàwé sà.
I swear to God, mo ṣépè fọlọ́run ni tó bá túmọ̀ ẹ̀.
I swear to God.
I swear to, kí ni túmọ̀?
I swear.
Mo ṣépè.
To God.
Fọlọ́run.
Ẹ jọ mo ní rice water.
Gbogbo ṣé tí mo rí gbà ládùúgbò ìjù tó pè mí jù ẹnìgbà tí láńlọ́ọ̀dù tó ní ilé ìkú ọ̀tá táwọn ẹ̀ wá láti lóyìnbó ọ̀tá ìpọ́sí ni.
Mo wá lọ kọ́ káfíńtà lọ́dún ẹni tó yọ mí lẹ́sẹ̀ lẹ̀, bàbá Ìyàbọ̀.
Bàbá Ìyàbọ̀.
Kò gbaṣẹ́ méjì, iṣẹ́ pósí ni. Èmi mo sì ga jù náà mọ́ṣẹ́ bí wọ́n bá kàn tán wọ́n ní kí mi wọ́n.
Kẹ́kọ̀ọ́ sùn náà wò.
Mo pe daddy wa ẹ̀yìn lè ṣe freedom ṣe o.
Ẹ̀yin náà fi ń tẹ̀sítọ́ọ̀nù ẹ̀.
That's right. Sójú gbogbo ẹ̀ lọ́sà, ibi tá à ń lọ náà.
Wọ́n fi ń tẹ̀sítọ́ọ̀nù pósí.
Ẹ̀ náà, ibi tá à ń lọ yẹn gangan, Ọlọ́run sì ń wò wá ràn. Mo bí a bá ń jẹ mú ẹran always kàtá ní ọ̀pá.
Èwo lẹ fẹ́ràn jù náà àwọn orin Bàrí?
Ọjọ́ kàrà létí ká lè dòwó nínú fíìmù Kòtò Ọ̀run.
Mo ti ṣe wàhálà tó sátìrà.
Mọ́ ní kàn lọ́rọ̀ mi rọ̀bì Ọlọ́run.
owó ló Owó ló kàn lọ́rọ̀ tí náà.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Lọ́wọ́ yìí, ó tún máa skẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀, ó máa skin débẹ̀ lágábù yẹ̀ǹkẹ̀ tẹ̀sí pẹ́pẹ́ ta lẹ́nu dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ka yàtọ̀yàtọ̀ mẹ́rẹ́gẹ́dẹ̀, nítorí pé lórí ètò yìí mo wà pẹ̀lẹ́ni tẹ́ ẹ máa ń jẹ̀gbá ládùn jẹ̀gbá lálà ní gbogbo ìgbà. Ah, ó mọ̀ kí dúwà bíi búrẹ́dì Agége gidi mọ̀ ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọ́nmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́dẹ́ lédè tí fewì yọ̀tọ̀ mímí kọ́ Ọlọ́run ni. Lónìí ẹ láǹfààní láti gbọ́ àlàyé ọ̀rọ̀. Tẹ́ ẹ bá ń jẹun lọ́wọ́, ẹ ṣọ́ra o, torí pé ẹ máa rẹ́rìn-ín. Ẹnìkan wà tẹ́ ẹ máa ń jẹ̀gbáládùn nínú àwọn fíìmù Yorùbá, àwọn eré àgbéléwò, àwọn eré àgbénú mọ́tò wò.
Àgbókòwò, torí gbogbo ibi ni wọ́n ti ń wò báyìí láyé íńtánẹ́ẹ̀tì tó jẹ́ ti Yorùbá. Ọkùnrin kan wà tó máa ń pa yín lẹ́rìn dáadáa, Láńkó ọmọọba Dubai. Ṣé ẹ ti mọ̀
Ẹ bá fi princess kún.
Àwọn tó ní ká máa fi princess kún. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi.
Àwa nù.
Mú láyọ̀ láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi lórí ètò yìí lónìí.
Ah, èmi náà lá ṣúgà láti rí yín o. Inú mi dùn láti wà bí o.
Ai,
Ẹ fásúgbà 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 yìí náà sáà padà pàdé.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn pé
Igi ọ̀rọ̀ àtọ̀rọ̀ wọn fojú kọra wọn ni. Ẹwà ojú wà ní bàjẹ́.
Àmín, àmín.
Inú wọn máa dùn ni.
Àmín.
Iléeṣẹ́ tẹlifíṣàn wọn ò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin èèyàn mi lé lóko lẹ́yìn odi, èmi rè ó gbé ẹni akànlére àjọ̀nú èèyàn tó máa máa ṣe wedding fòdì, àjọ̀nú èèyàn tó lọ́n sí lábàrá lórí. The Lord is my barber, I shall not pay.
Tó túmọ̀ sí pé
Ẹ ní kú kú òjijì.
Àmín. Àmín.
Gbogbo yín lẹ́ẹ̀rí aeroplane yìí, ẹ bá ti wá rí ẹ páàkì ẹ̀sìn ọgbà yín.
Akíkà. The Lord is your barber.
I shall not pay.
You shall not pay.
Ẹ mọ ìdédé pé yàn bẹ́ẹ̀, ẹni tí a bá lọṣọ lórí ẹ̀ látọ̀run ní ẹgbẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé wèrè ọ̀run dáadáa.
Wèrè ọ̀run dáadáa. Àtọ̀run ló ti gbé.
Wèrè tọ́lọ́run sáyẹ̀nsì wọ́n mọ̀ pé arọ tọmọ ẹ̀kọ́ kànga yóò jù dé station ni.
Hey.
Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Tó o bá níbi arọ tí ń ṣe patí kélé tó dé ti ń jó.
Ó ti ń jólẹ̀.
Ah, kò ní jó bí yóò tó ṣe à yóò sá káàkiri àgbo. Ẹ jẹ́ ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n, mo láàrẹ̀ rìn, ẹ̀rín dẹ̀ ti bẹ̀rẹ̀. Kí ni ibi tọ̀rọ̀ yín wà? Kò dìgbà tẹ́ bá tó dórí stage kẹ́ tó pààyàn lẹ́rìn, pé kẹ́ẹ̀kan kí kákan kíra lásán ká pàdé lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ ti ń pààyàn lẹ́rìn. Ah, bó lẹ ṣe build ẹ, báwo lẹ ṣe build ẹ tó fi lè tó bẹ́ẹ̀?
Ẹ nítorí pé Iṣẹ́ tèmi yàtọ̀ sí tíátà tí gbogbo wa jọ ń ṣe. Ìpè ní tèmi.
Calling ni.
It's a divine call, because tó o bá jèrè nǹkan látara bàbá ẹ̀ àbí ìyá ẹ̀, ìpè ni mo rí, mo jèrè nǹkan kan lára wọn ni. Bàbá tó bí mi, bó ṣe rí Àjàní, supposed to be a comedian but he's never an actor. He's a NEPA officer. So èmi tí mo rí lérè lára ẹ̀ tí mo lé ní mo jẹnu, ibi tí bàbá NEPA bá ti wà, tẹ́ ẹ̀ bá ti rẹ́rìn bẹ́ẹ̀. So èmi, lifestyle mi náà dẹ̀ ni life tí bàbá mi lò. Kí ni life náà? Ni wípé make yourself available to all your people. I am a free person. Bó o pè mí lọ́la pé lè jẹ̀dí ló wà, mo gbé mọ́tò bọ̀ wá bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà lájọ jókòó sí. I have never seen myself as anything in my life, because kò sẹ́ni tó lókìkí tó wónú wa.
Kò sẹ́ni tó lókìkí tó wó.
Kó tó dáyé ni ẹ ti wọ́n ti fókìkí lówó.
Wọ́n ti ná.
Ìwọ náà tẹ̀ tún dédé òun béèrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́dà ọmọ ẹ ọdún 2 ó sọ pé, "Daddy, I need money," which is owó.
Owó. Lára ìbéèrè tí mo fẹ́ béèrè lẹ́tí ń dààmú yẹn, torí mo ṣàkíyèsí nǹkan kan, ọ̀pọ̀ àwọn míì tí wọ́n tiẹ̀ ti lókìkí, ṣùgbọ́n tó kìkì wọn gan ò tiẹ̀ tí ì tó tirú yín nínú pé à ń ṣe iṣẹ́ ká múnú aráyé dùn, iṣẹ́ eré orí ìtàgé, iṣẹ́ ká ṣe fíìmù, wọn kì í rọrùn ńgbà míì. Báwa bá pè wọ́n, a fẹ́ ṣe interview fún yín, wọ́n lè mọ yí ọ bírí, kán mọ yí ọ bírí. Ṣùgbọ́n mo rí pé tiyín yàtọ̀, ẹ ò múlé kókókó.
Ẹ ta lèmi? Kí lèmi jẹ́? Ẹ sọ 500,000, 1 million fún wa fowó MC láì ra material. Tọ́lọ́ bá yà mí lódi ta láàmú àgbà fọlọ́run lórí ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ẹni tẹ́ ẹ pè tí ọ̀dáhùn ń gbé sunlé onílé, òun lọ́mọ tí ń ṣe wọn o. Tọba rẹ nìkan tí ń yùn sí èmi èso ọ̀nà kò sílẹ̀ tó lè súnmọ́ adélé mi, ìsídà kọ́ máa tọ̀ lé, àbí kọ́ máa jarun pa, àbí kí wèrè máa rún. Bí nǹkan kan ò bá ṣe ọ́nù mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ní tó disturb mi láti mọ́ sórí ẹ̀. So if I'm free to you, I see you as me and you see me as you. So anything that happens to me, àwa ní family ara wa. Ẹbí tó lóò ní ìjọ lè ríra, ìjọ ẹ bá ní party inú wọ́ọ̀lù lẹ́pàdé.
Bẹ́ẹ̀ ni o.
Ló kí bọ̀ dá mi. Ṣùgbọ́n wa ríra wa rí i pé I belong to people.
We are together.
Ọ̀nà àwọn èmi ní èèwọ̀ tèmi. Òun jẹ́ Fájúwà, èmi náà Fájúwà. Bí ìyá ẹ bí màmá bá ṣì wà, tó ń bá ṣe birthday lọ́la, ìyá mi náà ló ṣe birthday. Bó kú lọ́la, tá a fẹ́ ṣòkú, ìyá mi náà ló kú. Kò sí ní stop mi kémi náà má rẹ̀ rẹ̀ tèmi. So I believe in that. That is my life. And my acting capability is my natural life.
Life mi mo yín lò.
Bí n bá kọrin fún, mo lè pé ẹ̀bùn lórin kọ gbágídí, ẹ̀bùn lẹ̀fẹ̀ ṣíṣe fẹ́yìn, adúpẹ́ ọgbọ́n orí.
Bàbá, Ẹni eyín ẹ̀ bá ta yóò rẹ́rìn kiri agbo ni.
eléyìí. Ẹni eyín ẹ̀ bá ta yóò rẹ́rìn kiri agbo ni. Kódà bí n banújẹ́, èèyàn ò ní mọ̀ bọ̀rọ̀.
O ti lọ bí olójú kan ti ṣe party rí?
Àwọn ọ̀lọ́rí sà.
Ẹ lójú kan, olójú kankan nínú family?
Ah, kò sí sà.
Pé bọ̀dá yín kan fọ́jú kan.
Ah, no, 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 no.
Àwọn ní máa sábà ṣe cameraman. Ọmọ pé olójú kan tó ṣe cameraman àbí sọ̀fí, Ọlọ́run ti fún kan nù rẹ̀ ṣe gbé kan kú fọ́ náà.
Bẹ́ẹ̀ náà ni.
So tó lójú kan bá ti ṣe party, tó bá níṣẹ́ ti jẹun, ibi tó rí òní. Ẹ̀yin tẹ́ wà sáìdì ibi tí fúláì ti fọ́ọ̀mù ẹ bọ̀ báyìí ni.
If not.
Ibi ọgbà yín.
Ọmọọba Lanko, ọmọọba Dubai.
Ẹ sùúrù ni.
Kí lorúkọ yín gangan?
Ó kọ mi ní Adéọlá Muhammad Kazeem, ọmọ Ṣórẹ̀mí. Gbàgùrà ni mí. Ìyá mi Ìjàyè, ọmọ Apẹtẹ ni ìyá mi. Bàbá mi ní Lálù Ọ̀tà láfta àwọ̀ ìlúgbùn ni mí. Àdàtán náà ni mí. Mo tún tán mókè Arẹ́gbà.
Ẹ̀gbá lápapọ̀ ní.
Ní tí ìyá mi ṣe tó dùn mí jù ní kóbìnrin máa ṣe sìnà ilé sílé. Agboolé Lúkòsì ni bàbá nílùúgùn, agboolé Asálú nìyá. Tẹ́ bá fẹ́ ṣe lùgùn dé màálù méjì, èèyàn tẹ́ ń pọ̀ sókè rajà.
Wọn kò sí ìnáwó. Now, ọmọọba Lanko, ọmọọba Dubai.
Princess Lanko, Princess Lanko.
Ọmọọba Dubai. Okay now, ká mọ̀ wulẹ̀ pé ní prince, princess.
Ni.
Ó dà, báwo lorúkọ yẹn ṣe jẹyọ gan? Kí ló ṣẹlẹ̀ lásìkò tó orúkọ yẹn farahàn? Ọdún wo ní ṣẹlẹ̀ rántí?
Á ti tó bí 40 years now. Nígbà tá a wọ̀ di iṣẹ́ tíátà yìí, mo ń jẹ́ àgbàyà kan.
Àgbàyà kan.
Àfi máa ṣe stage àgbàyà kan, ó kó sí garawa ayọ̀ kan, àgbàyà kan ní.
Àgbà kan.
Àwa wò pé orúkọ la tún lè máa jẹ́ bọ̀ nítorí wípé
Péré ẹ lọ́dẹ̀ fárẹ́ Èkó, mo wò sáìdì ẹ, tó o bá lọ gbọ́n jù, ó lè jèrè Èkó.
Bọ̀ ọdẹ ni wọ́n náwó lé lórí. Mo wá ń jẹ́ Láńkó ọmọọba Dubai torí ọ̀gá wa kan ń gbà yẹn, wọ́n ń pè ní Akílápá ọmọọba Burundi.
Àkìlápá ọmọọba Burundi.
Burundi. Wọ́n wò pé Láńkó ọmọọba Dubai, wọ́n wò pé kó lè dùn dáadáa, kó lè wà comical. The comic aspect of that name is the princess.
Tẹ́ ẹ fi sí.
Níwọ̀nba àgbà, níwọ̀nba àwé díẹ̀ náà ta kà àṣà a learned person ní, at least if you can be able to communicate fluently, you are okay. And I did a lot of English films. Kí lorúkọ Face to Face, mo bá wọn ṣe. Nowhere to Be Found, mo bá wọn ṣe. But we did a lot of English films tá a dẹ̀ ń project níwọ̀nba pẹ̀lú bá ṣe kàwé lápẹtẹ ń bí tó ń gbé wá sẹ́gbà high school, tá a lọ parí ní Àjùwọ̀n high school, tá a kà jù bẹ́ẹ̀. Ìyẹn ni mo ṣe sọ́nù fíìmù fún ọ pé I finish in Unipetrol and I have HIV in English.
Ẹ kàwé sà.
I counted book wọn yìí ṣeré.
Kì í ṣeré sà.
Mo mọ̀ ká burúkú.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Abẹ́rẹ́ Ọlọ́run.
I swear to God, mo ṣépè fọlọ́run ni tó bá túmọ̀ ẹ̀.
I swear to God.
I swear to, kí ni túmọ̀?
I swear
Mo ṣépè
to God.
fọlọ́run.
Ẹ jọ, mo ní rice water.
So Princess Lanko yẹn, a kàn wọ́n pé kí la lè ṣe tó tún lè unique yàtọ̀ sí tí àwọn èèyàn ń ṣe. But I believe in one thing: every director in my industry believe this is an actor that God gift. Even my comedians tó ń jẹ́ colleagues mi sọ pé, "Lanko, forget you are there." Not there alone. If I want to work on a program, the lifestyle mi níta náà, people will feel you. Ó mọ ohun tó máa ń pè àwa comedian, that is different between comedian and àwọn tí wọ́n ṣe jester. Jester are the people tí wọ́n diṣọ sínú tó ń jó kiri party.
Bẹ́ẹ̀ni.
But people are looking at the two as same thing. Comedian are the people that will say something on stage when you are going to your house On steering.
You keep laughing.
Wọ́n máa rẹ́rìn.
Remember what he said. Wọ́n wá sọ fún ìyàwó ẹlẹ́gbẹ̀gbẹ̀ wèrè ní Mr. Lanko ẹ̀, wọ́n yí lórí gan-an, èpè náà máa ń fà wá.
Ah!
Máa
Máa yẹn ya wèrè gan ṣá. Máa yẹn ṣí èrè.
Máa yẹn yí lórí gan ṣá. Ẹlẹ́ adé ń gbà bẹ́ẹ̀. Adé ń gbà bẹ́ẹ̀. Ìyẹn lọ́lọ́run fi ń praise àwa ni mo ṣe ní calling ní iṣẹ́ mi tí mo ń ṣe. I didn't see acting as a job again. Mo rí èrì pé mo lọ ṣeré lọ́dọ̀ àwọn pàdé mi.
Kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí farahàn nínú iṣẹ́ tíátà, ká máa ṣe fíìmù, ká máa ṣe torí stage, iṣẹ́ wo gan lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nígbèsè níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Ah, ibi tó lọ yẹn ọ̀dà.
Ṣé ò sí?
Wọ́n bá ní kó ní káàkó máa jẹ́ nù sí ọwọ́ ẹ̀, agbépọ̀ gbọ́dọ̀ sàmì.
Yóò àjẹgbẹ́ bí.
Ìgbẹ́ líle ní ọjà àbí rírọ̀. Wọ́n mọ̀ pé Oṣù Ọlọ́run tí màláìka kọ kò kọ́ torí àwọn àkọlà ẹ kọ́ parí.
Ṣé tọmọ owó àbí tarúgbó? Ọṣẹ Ọlọ́run ò bójú mi jẹ́.
Èèyàn sì kọ mẹ́jọ ń bí, mẹ́jọ ń bí.
Sojú ẹ̀ ti bàjẹ́. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ kọ́ la o.
So mo kọ́, ah, Ọlọ́run, Ọlọ́run ọba ni ẹ, Ọlọ́run náà ló sì máa jẹ́. Ọlọ́run sì ní padà lẹ́yìn ẹ̀.
Kábíyèsí o. Àmín, àmín.
Iléeṣẹ́ tẹlifíṣàn wa yìí, Yorùbá Gidi TV kò ní bàjẹ́.
Yorùbá Gidi TV. Àmín, àmín.
Ṣe rí tó ní kálukú bá mọ̀nà ọ̀la ẹ̀, a ní sáré jìnnà. Mo kọ́ṣẹ́ bíi márùn-ún. Mo kọ́ welder. Tọmọ bá ti school dé, máa lọ ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀, welder nìyẹn. Wọ́n ń pè ní bàbá o.
Bàbá o.
Mo kọ́ mechanic ọdún 7.
Mẹkáníìkì ọ̀kadà àbí ti mọ́tò àbí ti Jẹnẹrétọ̀?
Mọ́tò. Mo kọ́ mechanic 504 Benz àti Volkswagen. Bọ̀ mi ò lè tú nọ́ọ̀tì kan mọ́ báyìí.
Ó ti kúrò lórí ni.
Ẹ bọ́ bá farúgbó kọlu omele lọ́sàn kú. Mo wá lọ kọ́ káfíńtà lọ́dún ẹni tó yọ mí lẹ́sẹ̀ lẹ̀, bàbá Ìyàbọ̀.
Bàbá Ìyàbọ̀.
Kò gbaṣẹ́ méjì, iṣẹ́ pósí ni. Èmi mo sì ga jù ní ọmọọṣẹ́ bí wọ́n bá kàn tán, wọ́n ní kí mi wọ́n.
Kẹ́kọ̀ọ́ sùn náà wò.
Ẹ mo pe daddy wa ẹ̀yìn lè ṣe freedom ṣe wò.
Ẹ̀yin náà fi ń tẹ strong ẹ̀.
That's right. So ju gbogbo ẹ̀ lọ́sà, ibi tá à ń lọ náà.
Wọ́n fi ń tẹ strong pósí.
Ẹ náà, ibi tá à ń lọ yẹn gangan, Ọlọ́run sì ń wò wá ràn pé orí ẹ̀ ò tí ì pé ibi tá à ń lọ gangan tí mo fẹ́ rún ẹ ìpè. Ẹ mọyé èèyàn tá a ti gbàlà nínú wọn bá ń dáǹsẹ́ nínú fíìmù pé mo fẹ́ wo Láńkó nìkan, tẹ́lẹ̀mí dunnú tó dẹ̀ lé hypertension kúrò lára ẹ̀. Because Lanko will get to the stage and perform the way you want it. You will laugh away your sorrow.
Sorrow.
That is my quote. And my seriously quote is, even if I am poor, once I have few people surround me, I am fucking rich. Ládùúgbò àwọn òbí ẹrẹ́ kí n pè é lọ́la pé àwọn ọmọ àwọn àbúrò ọ̀jẹun lé bí òjú 20,000 wá sẹ́ǹsì.
Mi ò tó bẹ́ẹ̀.
Wọ́n sẹ́ndì owó.
Dandan.
Dandan ti di ọmọ. So kí wàá mọ̀ ń bá kiri. Wọ́n yìí nídìí láti ṣoògùn owó, ẹ̀yin gan oògùn owó mi. That is my life o. Ẹ́ bó ló ń ṣọdún lọ́la, ẹ̀gbọ́n mi ń bó lọ́wọ́ yá máa bọ̀ lọ́dọ̀ mi máa dọ́dún ẹ̀. Mi ò dẹ̀ ń jẹun pàtì. Bọ̀ mo ní kúlà lẹ́yìn mọ́tò, ẹ bá ń bu tèmi bẹ́ẹ̀ ń jẹ́ lóòótọ́ ni. Torí ẹlòmíì àyà ìfọ́tò ní pàtí báyìí. Ó lè jẹ́ táìmù tí wọ́n fọ́n bọ́ngọ́ tí wọ́n yẹra try láti yọjú ẹran ẹnu ẹ̀ ní wọ́n wèrè ó mú snap, wọ́n hàn post ẹ̀, wọ́n ní ẹ wo bàbá yìí, ẹ wo bàbá yìí.
Egbe. Ok.
Yorùbá Gidi TV station wa ni.
Ẹ ṣeun gan ni sà. Mo rí wípé tó bá débi orin kíkọ náà, torí mo ti wo àwọn lára àwọn ibì kan tẹ́, àwọn fíìmù kan tẹ́ ti ṣe, mo rí àwọn apá ibi tẹ́ ti kọrin.
À ń kọ ní BMC náà, à ń kọ ní pàtí náà.
Ṣé ẹ kọ́ṣẹ́ orin àbẹ tẹ̀lé lérí?
Àní rán dandan ni wọ́n rán mi. Rán dandan náà ni kí láti máa kọrin, máa ṣe tíátà, máa ṣe fíìmù.
Torí tá a bá ń sọ̀rọ̀ lápá bíi ti fújì, mo rí pé ọwọ́ yín ranlẹ̀ ńbẹ̀.
Mẹ fújì, jùjú, hip hop, gbogbo ẹ̀ náà ni.
Bí àwọn orin bàbá Bàrí.
Kò sí ìta lè kọ. Wípé yẹn lóhùn láyé, ọ̀gá ló bukọ. A lo soprano, a lo tenor. So ó mọ yé wọn yẹn. So àwọn gògóńgò ògúnfe táwọn Barrister jẹ́ ńgbà náà, àwa náà jẹ díẹ̀ ńbẹ̀. Mo bí a bá ń jẹ mú ẹran always kàtá ní ọ̀pá.
Èwo lẹ fẹ́ràn jù náà àwọn orin Bàrí?
Ọjọ́ kàrà létí ká lè dòwó nínú fíìmù Kòtò Ọ̀run. Fantasia. Ká lè dòwó bímọ mẹ́jọ kó jára yóò gbádùn. Onílé òun kún ṣọ́ṣọ́.
Ẹ ti ń gbàgbé díẹ̀ díẹ̀.
Onípọ̀.
Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá. Gbogbo ara kìkì ẹ̀bùn.
Wọ́n bá tún débi ṣáǹtì náà, á tún lọ bẹ̀.
Ṣé ewì àbí ẹ̀sà?
Irú léyìí ilé bàbá mi ni.
Ǹlẹ́.
Ebi gbó àbí ń bọ́ lára àwọn ọmọ àsùkúpèjì egbe lẹ́yìn ẹni àdálóró.
Káàbọ̀ káàbọ̀. Gbogbo ara kìkì ẹ̀bùn.
Nǹkan ṣe wà.
Yóò nígbà kan tí ẹ bẹ̀rẹ̀ sí í ṣàkíyèsí wípé ẹ̀bùn yìí wà lára yín, tí ẹ sì ń wò ó pé ó wù yín láti ṣe tíátà tó máa máa sọ sí yín lọ́kàn nígbà tẹ́ ò tí ì bẹ̀rẹ̀, àti pé irú àwọn wo lẹ̀ ń rí nígbà yẹn tó máa ń jẹ́ kí awo orí yín máa dìde lábẹ́ ẹran pé ah, mo lè ṣe kinní yìí?
Láti ìbẹ̀rẹ̀ ayé mi, kì í ṣe pé bóyá mo ṣe ń ronú pé mo fẹ́ ṣe tíátà, mo ti ń ṣe láti kékeré, nítorí mi ò rìn ní ọmọ ọdún 4.
Ẹ ò rìn?
Mi ò dìde rìn ní 4 years, ká bí ọmọ 4 years kan wá ní kí ìyá ẹ̀ lọ sọnù. Sílífàtú Àbẹ̀bí ó sì wà dì sí ìyá tó bí mi. I am now 65. Ẹ lọ sọnù, eléyìí ò ń sọmọ ẹjọ́ ló ń rò, so definitely wọ́n mú mi wá lórí iṣẹ́ yẹn ni. Wọ́n ní tí n bá fẹ́ pa ìyá mi lẹ́kún, mi ò fẹ́ máa sọ báyìí, tí n bá fẹ́ pa lẹ́kún tí màmá mi máa bú sígbe, wọ́n ní màá ní ìyá Bàṣímù máa dorí ejò. Ìyá mi á wò pé inú gbogbo ẹran tó wà lágbàáyé,
ó sì dórí ejò,
a máa ké.
Táyì sórí ẹja.
So àwọn nǹkan yẹn náà láti ilẹ̀ kó lè mọ̀ pé ìpè là ń sọ yìí. Jacob orí 5 ẹsẹ̀ 15, ó ládùúgbò àgbàgbọ́ yóò gba aláìsàn náà làbá ṣe pé dẹ́ṣẹ̀ àwa yóò dáríjì. Àwọn kan wá tá a pè ọmọ òṣèré ní 4 years tí wọn náà dẹ̀ máa wò ràn. So I end up meeting myself in this job and I love being there. Mi wá rí iṣẹ́ kò jọ mí lójú, kò jẹ́ nǹkan kan lójú mi. Ẹ lọ change ẹ wá art, mo rí art yẹn bí n tá à ń sọ lábẹ́ igi. So let me go and do it for them. Àwọn dẹ̀ máa pàtẹ́wọ́, máa wò pé what. But we thank God you receive a call ló ṣe ń ṣe ohun tó ń ṣe yìí, nítorí ó ní ohun tó ń ṣe fún àwọn kan dẹ̀ ń wò, àwọn kan dẹ̀ ń rí i pé ah, bàbá olè kan ọba àdúgbò èèyàn ni o, ẹwọ àwọn nǹkan tó ń ṣe ẹ, òun free àwọn nǹkan kan ní rí àbí kan, but you may not know. But tá a bá dọ̀rùn lóní kálukú máa mọ bàbá ẹ̀. Tá a bá dọ̀rùn ni.
Tá a bá dọ̀rùn ló ń kálukú àmọ́ bàbá ẹ̀.
Ẹ bàbá tí wọ́n mọ̀ ní bàbá ẹ̀ yẹn, ọmọ tí ìyá ẹ̀ bá sì wà láyé, ọmọ àlè sí ni.
Tá a bá ti ṣe DNA nǹkan?
DNA wèrè wo náà ṣe?
Tí DNA bá pé ah, ó positive.
Ìyá Láńkó tí kù báyìí sí, ó sì lè pè mí pé fọgànáísà junction àbí ọ̀dọ́ bí táwọn gbé tẹ́lẹ̀ máa fún lówó oúnjẹ ò bàbá ẹ̀ nù.
Nǹkan sọ fún ọ ti pẹ́ ni o.
Ìfẹ́ bọ̀ ní jẹ̀bi. Nígbà bá dọ́run tó bá pe Lagos State, Ogun State, tí gbogbo á wà lórí láyé rẹ̀ bàdúgbà Ọlọ́run o, kí ló ń ṣe lórí láyé ládùúgbà rí orí ògbó wo fìlà rẹ́ẹ̀dì tó wà ń bọ̀ nù yẹn lọ.
Ẹ sà sáìdì yíbò lọ́dọ̀ tí wọ́n Haúsá làwọn.
Torí yẹn lọ́mọ tíbi tó rìn sí.
Nígbà kálukú bá kú ni ó mọ bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ẹ̀.
Ó dà, nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run fi rọ̀ yín lọ́rùn wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ṣùgbọ́n síbẹ̀ kò sí bí èèyàn ṣe máa wà nídìí iṣẹ́ kan, àwọn àsìkò kan máa wà yóò dẹ̀, àwọn àsìkò kan tún máa wà yóò tún dẹ̀ bákan náà. Nínú àwọn ìrírí yín, àwọn ìṣẹ̀lẹ̀ wo lẹ lè rántí bóyá tó fẹ́ gbomi lójú pé ah, nídìí iṣẹ́ yìí?
December 8, 1990, mo lọ sí location ní Àjùwọ̀n. Àwọn accident ní Fágbà, èmi nìkan ni mo kù ní 18 passenger.
Nínú 18 passenger, gbọ́ àwọn yòókù?
Wọ́n wá gbé mi lọ sí hospital bíi márùn nínú Fágbà síjù, wọn ò gbà mí.
Ọlọ́run.
Mo lajú sí LUTH. Òun yẹn ní etí ìṣègé jábọ́ tí wọ́n ràn padà, òun la pa ojú mi. Bọ́ ní tíátà kó o fẹ́ kú lọ, tíátà wọn náà wọ́n máa ṣe. Níjọ́ wọ́n dé LUTH tó fẹ́ kí mi, torí wọ́n wé gbogbo orí mi báyìí, wọ́n yọ ojú yìí lẹ̀, wọ́n yọ ẹnu, Àti múlẹ̀ nígbà tó débẹ̀, yá ṣe wù ní wọ́n kì mí.
Ní ti ń kú lọ, ìyẹn jẹ́ láwà ní Bandage orí.
Wàláì. Wàláì, yá ṣe.
Yá ṣe wù.
Ẹ ní ṣe orí rẹ̀, ẹ̀yin olórí burúkú yìí, ṣé yá ṣe wù lèyàn kíyàn lùtù?
Àbí ọmọ ọba dúpẹ́.
But we thank God. A sì rí nǹkan ẹ̀, a lè má tí ì ṣe rẹpẹtẹ, but a ti bímọ. Ògo Ànábì ní Facebook, TikTok, àkọ́bí mi nìyẹn. Ògo Ànábì, go and Àdùkẹ́ Ògo Ànábì tó ń kọrin mùsùlùmí. Rẹ̀mẹ̀mọ́, fourth born mi nìyẹn. Ọkùnrin mi àkọ́kọ́, bọ́ọ̀lù ló ń gbá. Láwọn ọmọ tí wọ́n ti lé ní 30 years.
Olúwa ṣe.
But I thank God, if I didn't achieve anything, if I achieve them. Eh? I am a father. Méjì nìyá mi bí. Mo ní ọmọ ọmọ 13 as at now, as in grandchild. But I am happy pé wọ́n lọ́hùn ó lè gbára mi ṣàwọn nǹkan torí bẹ́ẹ̀. If I don't make it, gbogbo akọ́lá máa sà á lè broke pọ̀njọ́ kan tó bá lówó máa ní. Ẹ́ gbogbo akọ́lá máa sáré tá máa là. Ẹlòmíì ọmọ ní ọ̀la o. Ọmọ ọmọ ńlá ẹlòmíì. If you have belief in your God.
Ẹlòmíì ó là láàárọ̀, ẹlòmíì á là lọ́sàn-án, tẹlòmíì ìdọ́jú alẹ́.
Èmi dẹ̀ lè ṣe àṣedalé kójú ọmọ ní ọ̀la ní ọwọ́ rọ̀lẹ́. Pé daddy, mo ti bá yín kọ́ bí ó yá.
Ẹ kó wọlé.
Ẹ sà ṣe ẹ tún máa gbọ́ Yorùbá?
Mo ń gbọ́. Mo ń gbọ́ yín lágbọ̀ọ́yé.
Ọmọ tí wọ́n gbé Ọmọ tí wọ́n gbé wá fẹ́ nígbà míì máa wúlò ju tó bí. So gbogbo ohun tó bá wà sàkání ẹ̀, tọ́jú ẹ̀ kó o sì máa ṣàánú.
Gbogbo ohun tó bá wà ní sàkání èèyàn, kéèyàn tọ́jú ẹ̀.
Tó tó gbé wá kẹ́ ẹ ní o, ẹnìkan ló mú sọ́dọ̀ ẹ̀ tó ń tọ̀ rí ń rí ọmọ ẹ̀. Àmọ́ iye star tó wà ń tà ń sìn tó yẹ pé ọmọ àgbàtọ́ ló ń tọ́jú bàbá tó ń tọ́jú àgbàtọ́ ni. So máa wà discriminating. Anything tó bá ti wà ń sàkání ẹ̀, rí pé mo ṣe wọn bá tí mo lè ṣe. Bó o bá lówó tó bá téèyàn bá ń sunkún lẹ́gbẹ̀ẹ́ pé bí ń pa òun, olórí burúkú lónítọ̀.
Tó lè náwó owó yẹn dọ́dọ̀ ẹni tí ń sunkún.
Make sure pé ó ṣàánú, ó tán. Ẹ̀yin èèyàn mi ń lé lóko lẹ́yìn òde, Yorùbá Gidi ni o. Ibẹ̀ náà ni ẹ máa wo, ẹ máa bá ń gbé sí, ẹ bá ní subscribe sí, ẹ jọ.
Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò wá, ọ̀pọ̀lọpọ̀ mi ò mọ̀ wípé Lanko Ọmọọba Dubai gan ní YouTube channel.
Mo ní Princess Lanko TV.
Ẹ máa ẹ̀yin náà.
Princess Lanko TV.
TV.
Ẹ bá mi Mo fẹ́ ya ẹ kì í ṣe ìjọ Wednesday, you come to my location in Abẹ́òkúta yẹ.
Ẹ̀yin olólùfẹ́ mi níkànnì Yorùbá Gidi TV.
Mo fẹ́ ya Àgbàlá Gabriel sórí YouTube yẹn. Just title, but àwọn èèyàn ti ń believe pé bóyá mi ìrágbára Gabriel rí omi mọ̀ rí o, but that is where we are shooting a series program.
Òní báyìí lọ́jọ́ ọdún, màá fẹ́ káwọn, mo nílò èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta tí ó send owó gidi ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ máa ń jẹ̀gbádùn Princess Lanko Ọmọọba Dubai, tẹ́ ẹ máa ń gbádùn ẹ̀, èèyàn mẹ́ta àkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ ju ẹ̀bùn ọdún tó lágbára sí Lanko Ọmọọba Dubai, kí n sì máa rí báyìí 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 báyìí. Mo mọ̀ pé àwọn olólùfẹ́ mi kan máa ṣe. Ẹjọ́ bá ń pe account number yín.
Ṣé ẹ rí ẹ̀yin olólùfẹ́ tí wọ́n ní ká ẹ ṣe òun, nǹkan mẹ́ta lágbára yín ká. Níbi tẹ́ wà ń ẹ pé ọlọ́pàá kí wọ́n á gbé mi ń bì, agbára yín gbé. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá ní báńsà nítòsí ọ̀dọ̀ yín, màá júwèé bí tá a wà, ẹ wá lù mí. Ìkẹta, ẹ fún mi ní nǹkan ọdún.
Ẹ bá ń pe account number yín fáwọn olólùfẹ́ mi.
311.
Ẹ àkọ́kọ́ náà, kí ló kọ báńkì Báńkì àkọ́kọ́, First Bank.
First Bank. 311.
311.
77.
77.
25.
25.
914.
914.
Adéọlá Kazeem.
Torí mo ti ń ronú pé kí ni nǹkan ọdún tí màá fún Láńkó Ọmọọba Dubai tí ó jọjú o, mọ̀ pé bẹ́ẹ̀ mi ò bá lágbára láti fún yín ní tó wù mí lọ́kàn yẹn, àwọn pàdí mi, àwọn ìmùlẹ̀ mi.
Ọlọ́run tẹ̀sí máa wèrè wèrè kan bá ní wọ́n á gbé ẹran, bá nírú ẹran mo bá ló lójú kan mi. Ah, ah, kò wọlé, kò wọlé yá.
Ẹran olójú kan, no, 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 no.
Wọlé yá.
Bọ́ ààrẹ ẹran báyìí.
Bẹ́ẹ̀ ni, ó ṣùọ̀ fún mi.
3117725914.
914.
Adéọlá Kazeem, First Bank.
Adéọlá Kazeem lórúkọ tẹ́ máa tó máa gbé wá, First Bank. Ẹ bá mi bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa bá mi submit owó sínú àkáǹtì yẹn. Ẹ máa bá mi submit owó ní sínú àkáǹtì yẹn.
Ẹ ṣé gan, Ọlọ́run máa bá mi ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ọdún ayọ̀ lẹ́ máa ṣe o.
Àmín.
A ní ṣìṣe o. Ọ̀rọ̀ ọkọ ní kárẹ̀ náà o. Gbogbo ẹ̀yin tèmi ń ta, Má torí pé o fẹ́ ṣọdún kó bá rẹ̀ kan máa lé ọmú. Tó o bá ti rówó àgbò pàgbín.
Kó bí bàbá rówó àgbò kó pàgbé. Bó bá ṣe pọ̀nmọ́ ló pa, bó jẹ́ ẹja tàbí tọ́kì, bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa mọ́ṣúárì o.
Iye ẹjọ́ adúpẹ́ lọ́lọ́run, owó ló kàn nìkan ó rọ̀ bí Ọlọ́run.
Owó ló kàn mí kàn ó rọ̀ bí Ọlọ́run.
Wọ́n fẹ́ ṣe wàhálà mọ́ nílé dúníyàn, mo ti ṣe wàhálà tó sátìrà Owó ló
mọ́ ni. kàn lọ́rọ̀ mi rọ̀ bí Ọlọ́run.
Owó ló kàn lọ́rọ̀ tí yín náà. Ẹ sì máa lówó sí i, ẹ wọnú ògo yín.
Kó tó di pé àwa mọ káàdì ètò ńlẹ̀ bàbá, lẹ́nu àìpẹ́ yìí ní ìjọba bá gbé kan jáde pé ẹ̀yin tẹ̀ ń ṣe fíìmù o, ẹ má ṣe sìn ní oògùn owó mọ́ o, ẹ má ṣe sìn ní kí náà tó pé ná ẹ ó lè sìn ní digunjalè mọ́, torí pé ẹ̀ ń kọ́ aráàlú nǹkan kúkọ o. Ẹ dákun, mọ̀ bóyá ẹ̀yin náà gbọ́ nígbà tí wọ́n gbé kalẹ̀.
Ẹ mo gbọ́ Kò jẹ́ mi lójú ni.
Ojú wo lẹ fi wò ó?
Ojú kí ni mo fẹ́ fi wò ó? Ó lè oògùn owó ká tó dáyé ni ẹ ti ń ṣe. Bẹ́ẹ̀ bá jósọ̀ kí wájú Jackson ń kọ lẹ́tà sí yà ni.
Ó yóò rò pé jà.
Gbogbo ìjẹ́ sọ Inú wa sì ti dùn.
Ajé ó yẹ pé snake bite.
Ìkànnì àwọn ọ̀gá wa lókè lọ́nà ti kíkè gẹ̀ẹ́sì pé kò sí ń tọ́jọ́. Ó lè ọmọ wà, ó lè ṣe wà ní tala ní kúrá ṣé di fíìmù tó ti bẹ̀rẹ̀ tala níní ẹ bí ó ṣe máa wà náà nù. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́n jẹ́ wọ́n lè filẹ̀ ní tí ọba dáa. Ọ̀gbẹ́ni, ó lè dá lójú kọ́ mọ́ dànù. Mo lè dá lójú mo ṣe wà yìí, kó jẹ́ tí mò ń rò sáwọn èèyàn dá. Ọlọ́run nìkan lọ̀rọ̀ wáyé. Àṣé olè ò ní torí ẹ̀ kó lù. Ọmọ tí ọjà lè ọjà àti ẹ̀ ṣe yahoo tí ẹ̀ ṣe gbá jọ má bínú. Èmi tí mò ń gba 1 million owó MC tí wọn ra material jọ kí ni?
Iṣẹ́ nìyẹn.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Lórí ẹjọ́ lásán.
Ẹ̀ ń tẹ́ ẹ nílẹ̀ fi ń gba ń tẹ́ ẹ nílò.
Ẹ ó lè ṣe.
Àwọn èèyàn mọ iye ẹ̀ ní.
But nevertheless, kò sí tí wọ́n lè ṣe. We can't kick against that. Government can't stop that.
Nítorí pé àwọn scene wọ̀nyí náà kì í ṣe wípé wọ́n ń ṣe.
Àfi ń kọ́ yẹn ni. Nígbà tí mo ṣe fíìmù Alátasúwẹ́ tí mo ṣe ṣe wù Bílíàmínú, wọ́n pè mí ńlọrin tí wọ́n lẹ́nu gbọ̀n fún báyìí. Wọ́n ní kébì mọ́ wà lọrin, wọ́n á pè wọ́n pé mùsùlùmí lèmi náà, Kàsímù ni mò ń jẹ́. Ìdá fi mí ṣe yẹn, àfi kọ́ àwọn àfáà tó ń ṣorí burúkú ni. Ó dà mọ́ ń bọ̀ lọrin, mo sì gbé mọ́tò mọ́ lọ lọrin. Wọ́n á pè wọ́n, mo ti wà ń lọrin o, ẹ má bọ̀ wá bá mi tó rọ́ ọmọ Abẹ́òkúta lèmi. Abẹ́òkúta gangan. Ó yẹ kọ́rọ̀ mi ti yé.
Ẹ̀kọ́ ó ti àwọn ó kílíà ẹ̀kọ́.
Ni mo fi kọ́ yẹn mi ìbú àfà. Mo sọ fún mi wípé àfà tó bá ń ṣe báyìí, NDA náà lọ ṣẹlẹ̀ sí mi nínú fíìmù. Ṣùgbọ́n síbi tá a ti fẹ́ jáde nínú fíìmù, tá a ti fẹ́ ṣe ritual, NDA wọ́n máa sọ fún ẹ pé ritualist, this is the end.
Ìsídà kò ya wèrè nínú fíìmù Yorùbá tàbí kó kú.
Wèrè lọ́tẹ̀ Wèrè lọ́tẹ̀ pọ̀ mbẹ́. Ibi wèrè bá sì rìn dé tó bá lọ́rẹ̀ wọn bẹ́ẹ̀ yẹn lásán bá dẹ̀ wò wọ́n kàn lùtù.
Kódà wọ́n kàn general. Àwọn fíìmù tẹ́ ti ṣe tẹ́yìn fúnra yín ti produce, ṣe lè rántí bí?
Àá ti tó bí 45. A ṣe Wèrè Ṣàngó. Ẹrù Arúgbó.
Wèrè Ṣàngó. Ẹrù Arúgbó.
Final Destination.
Final Destination.
Alẹ́ Ọjọ́ Kan.
Alẹ́ Ọjọ́ Kan.
Èkó Tóbi.
Èkó Tóbi.
Nílẹ̀ àlẹ́ rántí gbogbo ẹ̀ náà mọ́.
Torí páwọn táìtù wọn fọ́ ni mo ṣe mọ̀ọ́mọ̀ béèrè, mo mọ̀ọ́mọ̀ ni.
Akọ Òkúta.
Akọ Òkúta.
Akọ Òkúta.
Ok, Akọ Òkúta.
Èyí tá a ṣẹ̀ṣẹ̀ sí YouTube nísìnyí, Má Sùn.
Má Sùn.
Èyí tá a fẹ́ yà yìí nísìnyí, Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel. Èyí tẹ́ ṣe sí YouTube tẹ́ pè ní Má Sùn yìí, ó ń showing now, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí àbí àwọn ṣe ń wò lọ́wọ́ báyìí?
Tá a bá ti gbé Àgbàlá Gabriel sórí kinní, Má Sùn yẹn wá tẹ̀lé.
Á tẹ̀lé.
Ìyẹn ti wà edited, wọ́n ti ṣe gbogbo everything, ó ti wà nílẹ̀.
Ṣé ti gbọ́ fíìmù tẹ́ máa search fún láìpẹ́?
Má Sùn.
Má Sùn.
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Ní Princess Lanko TV.
Princess Lanko TV lẹ ti máa rí wò, Princess Lanko TV.
Subscribe to my channel.
Tó bá tiẹ̀ ti by the time tó bá jáde, àá tún bá yín á polówó ẹ̀, á kéde ẹ̀ ní ìkànnì Yorùbá Gidi TV.
YouTube
Ẹ stay tuned. Àmọ̀ràn wo lẹ ní fún Àwọn ọ̀ṣọ́rọ̀ wẹ́wẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ tíátà tó ń wò pé ah, ó wà wọ́n káwọn dàbí tiyín.
Gbogbo ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ wẹ́wẹ́, kò ń ṣèdí tíátà nìkan o. Ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ wẹ́wẹ́, stay away from drugs. Stay away from
From drugs.
Láàrin bí ọdún bíi mélòó kan sí ìsìn, wèrè youth ọ̀pọ̀ o. Táwọn ọmọ yẹn mú ọkọ̀ ọkọ̀ jáde o.
Kò dẹrùn
And make sure you detect yourself. If you can never detect yourself, you are a failure. Know who you are, ta ni ẹ́?
Kéèyàn discover ara ẹ̀. Tó bá lè ṣàwárí ara rẹ̀, wàá jẹ́ níyàn.
Àmọ́ yẹ ẹni tó lẹ́bùn náà ọmọ yìí tó pé drugs ti pa talent mọ́ra. Ṣé tó mú kò ló tó torí bọnú gọ́tà ní ọ̀lọ́kọrin party? Ọmọ mi ò jù bẹ́ẹ̀ lọ. Kó dẹ̀ tọ́jú àwọn tí wọ́n ní ẹ ọ̀tán àtọ̀gá tó kọ iṣẹ́.
Ẹ ṣeun púpọ̀, inú mi dùn láti ní àsìkò yìí pẹ̀lú yín. Àwọn kan tiẹ̀ ń sọ, mi ò mọ̀ bóyá yóò wù yín láti dáhùn ìbéèrè nípa ẹ̀, nípa Ìyá No Network. Wọ́n ń pé ìyàwó yín ni wọ́n, Àjọṣe wo ni ń bẹ láàrin yín?
Mọ́ mi ni. Mọ́ mi ni.
Àbí inú fíìmù nìkan ni ẹ gbọ́?
Ìyàwó mi ni. Ẹni tó bá bímọ fún èèyàn tí ò sì bí ibòmí, ṣé ìyàwó ẹ̀ kọ́?
Kódà kí wọ́n lọ Canada, kí wọ́n lọ London, ọlọ́mọdé kó pa gbogbo wá ń sìn wọ́n á ní wọ́n á gbé nǹkan mi.
Àmín.
Yorùbá ni mo sọ fún ọ yẹn. Ìyẹn ló líkìtì bí ẹni tí ẹ̀dá ọ̀yẹ̀ mú wá. Àwọn tí kú òyàwó wọn ti dìyà. Torí bá ti ń sọ̀rọ̀ bí sìn, tẹ́ ẹ bá pè níbi tó wà sí pé Láńkó dákú sí location Adébílálẹ̀, ẹ fún 30 minutes.
Torí àwọn èèyàn ń pé àárín wọn ògún, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ, òun ló jẹ́ kí n béèrè ìbéèrè yẹn.
Àárín ọkọ àtìyàwó náà èfi bẹ́ẹ̀ gún lọ títí náà.
Ọkọ àtìyàwó tí wọ́n gbéra wọn lọ kóòtù, ojú ní nǹkan wọn, ikú ní ọ̀yà wọn.
Kíkú má ti yà wá báyìí.
Àmín, àmín, àmín.
Mọ́ mi ni àwọn ni ya mi súrà, àwọn ìyá ògùn ànábì, àwọn ni ya àníkẹ́, àwọn ni ya junior.
Wọ́n pẹ́ fún wa.
Tí àwọn yìí mọ̀.
Wọ́n pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àwọn ìyá wa mọ̀, tóbìnrin bá ti dé stage ìyá ẹ, kò sí ní tó fẹ́ ṣe sí.
Wọ́n gba transfer from ìyàwó to ìyá.
Ẹ̀wọ̀n ọmọ pàwọn ṣe àwọn ṣe bẹ́ẹ̀ yóò bá tẹ gbá bọ́ọ̀lù sọ́dọ̀ wọn, yóò máa jẹ́ kọ̀ọ̀kan.
Wọ́n mọ̀ pé àṣùpá tó bá mú pẹ́nátì màbẹ́, bọ́ọ̀lù di méjì ni.
Asòpá, òwe mi ètò náà, asòpá tó bá mú pẹnátì má bẹ́, bọ́ọ̀lù di méjì.
Ìtí ọ̀wá gbà ta la mọ̀.
Bóyá existing bọ́ọ̀lù abẹ́ tàbí the newest.
No network. Ìyá mi ni tí ń sì rí Ọlọ́run ní jẹ́ kíjà ṣẹlẹ̀ láàrin wa láyé.
Àmín.
Lágbá Ọlọ́run, ikú òjijì ò ní pa fún mi.
Àmín.
Yóò mọ̀ tẹ̀síwájú ni.
Àmín.
Yìí ń tá a ní kọ́ máa ṣe náà ní í ṣe, Ọlọ́run sì gbà á fún wa. But we thank God níbi tá a bá wọn dé, ìtọ́lọ́mbà gbà tó dé, Ọlọ́run aṣáàánú àwa náà, ògo tiwa náà ò ní kú.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa tí wọ́n á tara wa jáde, wọ́n máa ṣe dáadáa.
Àmín.
Lọ́lá aláwòlà.
Wàlá kùwátà.
Wọ́n ti pẹ̀ràn kémi tó wọ́n ìpẹ̀ràn sí wọn.
Wọn ìpẹ́rẹ́ súná ní ọ̀jẹ̀ kẹ́ ẹ wá sásàlátù. Ẹ dákun, bóun ni ẹ ti jẹ́ sí i?
Ọ̀rẹ́ mi ni.
Wèrè ń bẹnu àbí.
Ẹ ṣeun, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ̀yin tẹ́ ẹ ti ń ju owó sí àkáǹtì tá a pè lẹ́ẹ̀kan o. Thumb up, thank you very much. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ máa share fídíò yìí, ẹ máa pín kiri kó rìn jìnnà dáadáa bí ti ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ká yàtọ̀yàtọ̀ mẹ́rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ dáadáa. Ẹ mọ̀ wípé ìkànnì Yorùbá Gidi TV náà lẹ́ ń láǹfààní àti wò níbi tá a ti ń múragbá taragbá, tá a ń múragbá taragbá, tá a ń múgba ìgbá nínú igba igbá, tá à ń fi fún igba àgbàlagbà tí ń bẹ ń di igi ìgbá, tí gba àgbàlagbà fi ń ráàyè mú igba ìgbá jẹ́ nínú igba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làátà gbangba, tagbára tagbára sì ní àgbàrá fagbára agbára rẹ̀ gbàtà alágbára. Ìta gbangba làbẹ́wé ajílẹ̀ tẹ pé yóò mọ̀ dùn ní kò ní kan láṣẹ Ọlọ́run. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ire o, ire kàǹkà.
Bàbá.
Ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.